Lè kówó lé yín wá.
Kúrò lára yín báyìí.
Ó kù díẹ̀ kò yá.
Kò lè yá láyé tí bẹ́ẹ̀ la ó fi fọ́n fèrè ayé ò ní yá.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́.
Kí ló wá le tó?
Tó bá ṣeé ṣe kẹ́ ẹ mọ tí ń bọ̀ lẹ́yìn yín ni, ẹ sáré ju bẹ́ẹ̀ ṣe ń sáré yìí lọ. Ẹ gbọ́, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Ṣé rí láàrin èmi àti yín, n ò ní fẹ́ ká mú ọmọlúàbí ara wa kájọ mọ́ fi gbolẹ̀, káwọn ará àdúgbò máa wá wá kọ́ máa wá béèrè lọ́wọ́ wa pé kí la dà pọ̀, bó o la ṣe ṣe, bó o ní gbogbo nǹkan ṣe. Èmi ò ní fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ láàrin wa. Ẹ gbọ́, ṣé rí, gbogbo nǹkan ló ní ètò. Ńgbà tẹ́yìn ti fi orí ètò kẹ́ ẹ bí mi mówó tẹ́ ẹ ti fi sánpọ́n, tẹ́ ẹ sọ pé ó kù díẹ̀ kẹ́ ẹ gbádùn, ìyún ti yín ó yẹ ẹja ṣe báyìí. Ẹ dákun, ẹ gbọ́, ẹ dákun, ẹ má jẹ́ kí wèrè ó padà pẹ́ntì ń wò ó. Ìwọ ẹ wò, Ọlọ́run kù ti kẹ́yìn, ẹ nílò alábàárùmọ̀. Ìwọ wọlé, bó jẹ́ pólíbàgì lọ́wọ́ rẹ wà báyà rẹ kóhun tó bá jẹ ẹ kúlé lẹ́rù.